La bá dé? Ńbo là ń lọ? Ẹ gbọ́ wìrìwìrì àṣírí tí mo ti fi pamọ́ tipẹ́ tí ń sọ̀rọ̀ lórí ẹ̀, torí pé mò ń dúró derú àkókò báyìí kí n wò bóyá ń tá a gbọ́ngbà náà nínú ibi tọ́lọ́ ń kádàrá tó fi wá pamọ́ sí ngbà yẹn, ń tá a gbọ́ látẹnu ọmọ ẹ̀yìn mìíràn tó wí jáde, tó sọ fún wa gẹ́gẹ́ bí àṣírí wípé nǹkan tí ó padà ṣẹlẹ̀ rèé, pé kí n dákẹ́ ná, ká wá wò ó bóyá yóò ṣẹlẹ̀ àbí kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ó mà jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó mà ti ń fẹsẹ̀ méjèèjì, ó mà fi ń jọra wọn. 2023 ò ní wáyé. Ètò méjì ló wà ńlẹ̀ fún 2023. Àmọ́ kí n tó lọ bẹ̀ yẹn, ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó dàbí ẹni wípé ó fẹ́ máa dá họ̀wọ́ sílẹ̀. Òun lọ̀rọ̀ Mayegun Dalari, Mayegun Dari political Mayegun Dari. Mo fẹ́ kí nǹkan kan kọ́kọ́ yé gbogbo àwa èèyàn pátápátá wípé gbogbo ọ̀nà èyí tá a bá lè gbà láti rí wípé Àdìsá ọmọ Aládìkún ó bọ́ ta kúrò nínú àhámọ́ ní èmi lèmi nígbàgbọ́ sí o, torí wípé kíni, ẹ̀wọ̀n kì í ṣe lé. Kò sí bí a ṣe fẹ́ ṣe ẹ̀wọ̀n lọ́jọ́ tó kò lè jọlé ẹni. Kódà kó wà lórí bẹ́ẹ̀dì ibùsùn rẹ, kó jẹ́ bẹ́ẹ̀dì 2.5 ló fi ń sùn, ábà yóò tẹ́ Ọlọ́run torí pé inú ilé rẹ ni. Bó bá wà lórí ibùsùn 2.5 rẹ, olólò fẹ́ jẹ dòdò òun pẹ̀lẹ́yìn, olólò fẹ́ jẹ ẹ̀fọ́ òun pẹ̀lú àmàlà, olólò fẹ́ jẹ ewédú pẹ̀lú gbẹ̀gìrì kó fàmàlà lé, kò sára tó lè dá. Àmọ́ ẹ̀wọ̀n kò jọlé, òfin kankan jọlé. Ibi tí wọ́n ti disconnect èèyàn pẹ̀lú mọ̀lẹ́bí ẹ̀, tí wọ́n ti disconnect ẹ̀, tí ìpínyà díẹ̀ tó wà láàrin òun àti mọ̀lẹ́bí, tí ìpínyà wà láàrin òun àtìyàwó àtàwọn ọmọ. Ọlọ́run Olódùmarè kò ní fi gbogbo wa sínú ìgbèkùn lágbára lọ́wọ́ Ọlọ́run. Olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ́rẹ̀ẹ́ létéńté, ojú tó lé ojú tó ko. Àdìsá ó bọ́ ọ́ lẹ̀ kú ònú àhámọ́ láìpẹ́ láì jìnnà láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹgbọ́n mi dáadáa, Máyégún Dáre, wọ́n sọ̀rọ̀, wọ́n wá fa kọ̀mú òkun, wọ́n fàyọ, wọ́n sì sọ ìlànà tó wu etí gbọ́, wọ́n sọ ìlànà tó dùn mọ́ àwa ọmọ Yorùbá nínú wípé tá a bá ní kí wèrè ó ṣòkú ìyá ẹ̀ bó ṣe wù ú, ó mà lè sún jẹ. Bó bá sì ṣòkú ìyá ẹ̀, ọ̀rú rẹ̀ ò ní yá gbádùn ládùúgbò. Michael Diary ní pé ká tó fi ojú mi ká fi wo ìlànà ẹjọ́ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí ìjọba Benin Republic tó fi ń mú wọn sílẹ̀ sínú àhámọ́ ẹ̀ láì ní ìdí kan pàtó. Máyégún wá ní pé a tún lè gbé ìgbésẹ̀ míì. Àwa gbogbo wa náà la sì mọ̀ wípé nínú ẹjọ́ èèyàn lè ní lọ́ọ̀yà 50, ó lè ní lọ́ọ̀yà 100. Bí agbára rẹ̀ bá ṣe gbé ló ṣe lè lóore ọ̀fẹ́ láti gba lọ́ọ̀yà. Máyégún ní ká wò ó pé òun ọ̀bá rọ̀ wá níwọ̀n bá ọgbọ́n tóun àti àwọn ìgbìmọ̀ kan. Bàbá ní pé ká gba lọ́ọ̀yà míì kó tó kún àwọn tí ń ṣiṣẹ́ lọ́wọ́. Wọ́n fọ̀rọ̀ yìí, wọ́n fi tó àwọn àgbààgbà létí. Wọ́n fọ̀rọ̀ yìí, wọ́n kàn sólóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ. Àdìsá sì fọwọ́ sí i pé tó bá rí bẹ́ẹ̀, ṣèbí ká lè jáde náà ni. Ábà gbọ̀nsán, wọ́n sì fọwọ́ sí i. Èmi ò wá rò wípé bá a bá nífẹ̀ẹ́ olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ ní tòótọ́, Ntọ́ yẹ kó múmú lọ́kà àyà wa ni bọ́mọ Adéyẹmọ ó ṣe bọ́ ta. Kò yẹ kí nǹkan mi ò tó múmú láyà wa kọjá nǹkan yẹn lọ. Torí wípé tọ́ba Adéyẹmọ bá bọ́ ta, ìlòmìnira Yorùbá tá ń jà á fún ní òfin ráyè wálẹ̀ dáadáa. Ìní gbogbo ìlàkàkà wàhálà wa òfin ní já sásán. Ìní gbogbo ìdààmú wa lórí ilẹ̀ Yorùbá ní òfin ní já sófo. Bàbá wa rẹ́ni tó fẹ́ ṣègbìyànjú wípé pẹ̀lú ọpọlọ tẹ̀ ń wò yìí, Ọlọ́run fún wa jura wa lọ. Ọlọ́run fáwọn kan ní ọpọlọ láti ronú kọjá ibi tẹ́lòmíì ò rò dé. Ọlọ́run sì fún ẹlòmíì ní làákàyè tó jẹ́ wípé déédéé tọmọdé ni. Ọlọ́run ló ń pín bẹ́ẹ̀, kì í ṣèyàn. Ọlọ́run tó wá mí sí Máyégún lọ́kàn pé ká tó dágbà míì, èmi ọ̀bá ní kẹ́ mọ̀jẹ̀ àtakò o. Tó bá ṣe pé lóòótọ́ la fẹ́ràn bàbá wa Sunday Adisa ọmọ Adéyẹmọ, ẹ má jẹ́ àtakò. Èmi sì ń fi àkókò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá lórí ọ̀rọ̀ tí Máyégún wí. Ẹ dákun, ẹ kàn sí Máyégún, ẹ kàn sí pé ìlànà wo la fẹ́ gbà ṣe é. Àkáǹtì tó bá gbélẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á gbọ́wọ́ sí i. Kò sí tó burú ń bẹ. Ṣèbí kó lóye Sunday kó lè bọ́ta nínú àhámọ́ iná ni. Ìgbà tí èé ṣe pé bóyá wọ́n náà fẹ́ fowó ṣe nǹkan kan tó yàtọ̀ sí ìfẹ́ gbogbo àwa ọmọ Yorùbá. Ha! Inú mi ò bá dùn tí gbogbo èèyàn pátápátá bá fọwọ́ sí i. Inú mi ò bá dùn tí gbogbo ọmọ Yorùbá pátápátá bá gbárùkù tì láti rí wípé àṣeyọrí bá ń tọ́ sọ yẹn tí Máyégún sọ, láti rí wípé ẹni tí Máyégún náà fẹ́ ṣeun, láti rí wípé ó wá sí ìmúṣẹ. Ẹ má jẹ́ àtakò o. Tó bá ṣe pé lóòótọ́ la fẹ́ràn olóyè Sunday Ìgbòho, tó bá ṣe pé lóòótọ́ ni mímú tí wọ́n mú ọmọ Adéyẹmọ sínú àhámọ́ ló ká gbogbo wa lára, tó bá ṣe pé lóòótọ́ la jẹ́ olólùfẹ́ Yorùbá Nation, tó bá sì jẹ́ pé lóòótọ́ la fẹ́ kí olóyè Sunday Ìgbòho kó sì máa líìdì wa nínú ọ̀rọ̀ Yorùbá Nation, àfi ká ṣe kíni, ká wá gbogbo ọ̀nà pátápátá tí olóyè Sunday Ìgbòho fi jáde. Ẹ jẹ́ àgbà tí Máyégún wí. Wọ́n sì wá sọ̀rọ̀, wọ́n ní àwọn wà ètò yìí, wọ́n ní yóò wà as transparent as anything. Wọ́n ní àkóyawọ́ wà, àwọn ó ṣe ní gbangba làṣáátá tí oníkálukú ọmọ ọmọ bó bá ṣe ń lọ, tó oníkálukú ọmọ ọmọ ibi tó wó bá dé. Kódà wọ́n ní wípé lọ́ọ̀yà ó wá sórí ìkànnì àwọn invite wọn láti wá jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀. Àbà ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo àwa agitators pátápátá, ẹ jẹ́ á ríra wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Olódù tó máa rè. Bí èèyàn kan bá ti gbé ìlànà kan kalẹ̀, tá a bá ti rí i pé ìlànà tó tọ́ tó yẹ ni, ẹ dákun, ẹ jẹ́ á gbárùkù tì í ká lè bá a ṣe kíni, ká lè bá a jọ ṣàṣeyọrí. Àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dérí o. Àfi ká ṣe kíni, àfi kí gbogbo owó jọ fọwọ́sowọ́pọ̀ ní ká lè bá a tètè délẹ̀ lérí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ tú àṣírí kan ní alẹ́ yìí. Ẹ gbọ́ lẹ́nu mi rí láyé. Àṣírí tá a ti gbọ́ látìgbà tá a ti wà ní detention ní tá a ti wà nínú àhámọ́. Ẹ bá ń ṣíà ètò yìí. Pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, Àjájìn bónílé ò bá fura, ó lè ní ó kó lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, etí yín mélòó? Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ sì jẹ́ àjọ fetí gbéyàwó ọ̀rọ̀, ká lè sọ fún àwọn bàbá wa tó ń pariwo pé àwọn fẹ́ ṣe ààrẹ ní 2023, ká lè mọ̀ wípé ewu ń bẹ lóko lóko fúnra ẹ̀ gan, ewu bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ara rẹ̀ gan, ewu ni, ewu wà o. Kí wọ́n kálukú tètè pàrọ̀nù rẹ̀ àtọ̀dọ̀fín, kí ẹ tètè tírèsì, kí ẹ tètè wá ìlànà tí wọ́n è padà sórí wípé ìyà tí ń jẹ̀ràn Yorùbá kọ́ wá sópin. Ẹ má jẹ́ ń tàn yín, tí n bá sọ àṣírí, ẹ̀yin náà rí i pé gbáǹkọ́gbì ni. Ìlànà méjì ń làwọn aráabí lọ́ fẹ́ fi gbà yí ọmọ Yorùbá ní àgbòdà áná. Ìlànà àkọ́kọ́ tí ń fojú hàn. Ìlànà ẹ̀kejì, tó bá kù oṣù 6 tí ìjọba tí ń bẹ lóde yìí, tó bá kù oṣù 6 tó fẹ́ tẹnubodò, ìní ìlànà ẹlẹ́ẹ̀kejì tán bá wá rí i pé ìlànà àkọ́kọ́ tán bá rí i pé wọn ò rí lò ni wọ́n lo ìlànà ẹlẹ́ẹ̀kejì. Ìlànà wo wá ni? Wàláì máa sọ, ẹ gbọ́ lẹ́nu mi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má mà sàsùnpara. Ẹ̀yin àgbà ẹ fẹ́ sàárẹ̀, ààrẹ lọ́nlọ́hún, wọ́n ti gbé fún àbùgórí yín. Ẹ wò ó, tẹ́ ẹ bá gbọ́ tí mo fẹ́ sọ yìí, tí ó bá padà wá rí bẹ́ẹ̀, àbà. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra. Ìgbà tá a ti wà nínú àhámọ́, ìgbà tá a ti wà nínú àhámọ́, òun ni wọ́n ti sọ àṣírí yẹn. Kódà lára àwọn ìran wọn ló sọ àṣírí yẹn sí a fún wa. Àmọ́ ó ní ká mú dání ni o. Ó ní ká mú dání, ó ní ká fi sọ́wọ́ òsì, ká má fi jẹun. Àmọ́ wá já ìyàlẹ́nu wípé ìlànà náà ti bọ́ ta. Ìlànà àkọ́kọ́ tí ẹ fẹ́ lò nínú ìlànà méjì ó ti bọ́ ta o. Ìlànà àkọ́kọ́ nínú ìlànà méjì tí ẹ fẹ́ lò ó ti bọ́ ta. Ẹ má gbàgbé tí mo kọ́kọ́ sọ síwájú lórí ọ̀rọ̀ Máyégún. Àwọn èèyàn ń sọ pé wọ́n tó fẹ́ gba owó ègé. Bí ẹ bá gbowó lọ́wọ́ yín, ẹ máa ṣèwádìí pé ǹjẹ́ tán náà fẹ́ fowó ṣe náà fi ṣe bí ni. N tó yẹ ká ẹ ṣèwádìí nìyẹn. Kì í ṣe pé ká ẹ máa takora ẹni. Kóìkí Media gẹ́gẹ́ bí agbẹnusọ olóyè Sunday Ìgbòho, wọ́n fọwọ́ ẹ̀ sọ̀yà. Àwọn náà jáde, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ wípé ọ̀nà kan ọ̀wọ́jà ló dífá fún tíṣà tí ń kọ̀pẹ́. Ó ní bí iṣẹ́ tíṣà bá já, iṣẹ́ ọ̀pẹ kíkọ ò lè já. Ẹ gbádùn mi, bí ẹ bá sàṣà kì í tíṣà, ọ̀pẹ rẹ̀ tí ń kọ́, ẹbí yóò padà bí rẹ̀ yóò máa kọ ọ̀pẹ rẹ̀ lọ. Mo fọlọ́dùmarè bẹ̀yìn. Hades Legacy, àtọrọ owó lọ́wọ́ rẹ̀. Ẹ bá fẹ́ ya wèrè, ẹ lọ rèé ya wèrè ságbó lé yín. Kò sẹ́ni bì ọ́ fowó. Operation fẹ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe Operation Túláàsì. Operation fẹ́ bẹ́ẹ̀ kì í ṣe Operation Túláàsì. Ìtawà èèyàn ní nìyẹn. Ẹ wo Timothy Adégòkè. Ọwọ́ pé wọ́n kà kéde bí wọ́n fẹ́ gba SAN fún láàrin ijọ́ 2, millions upon millions náà rí. Ìtọ́ fẹ́ fowó ṣe, wọ́n padà rí àbí wọn ò rí?
Tí wọ́n bá wá sọ nǹkan báyìí, ẹ̀yin náà wàá wò ó pé ṣé ní tí ọlá fẹ́ fi ṣe, ṣé wọ́n ó ṣe bẹ́ẹ̀ àbọ̀ ò ní ṣe bẹ́ẹ̀? Kàkà tẹ́ fi máa ṣe kíni, tẹ́ fi máa takò wọ́n. Dìndìnrìn tí ní you see never get sense, ìran rẹ ni ò ní sense. Aláìnílàákàyẹ̀dá òpònú. Èmi èyí block èèyàn lórí platform mi because mo nígbàgbọ́ wípé làákàyè rẹ dínkù ni. Tó bá dẹ̀ yá, tó bá dẹ̀ yá, Ọlọ́run ó tún gbèsè ayé rẹ ṣe. Ìwọ ní o blame DSS pé wọn ò wéèsì bàbá rẹ. Agbára lọ́wọ́ àwọn tó ṣílẹ̀kùn yìí bí mo ṣe ń wọ ọ́ parẹ́ tìrantìran ni. Òfò ló mi ẹ̀fọ́ ṣe, òfò ló ṣe. Ọba yìí jèrè, ò ní jèrè. Ilẹ̀kùn dáfò yìí nísinmi, ò ní nísinmi. Tọkọ tọmọ táyà tìran tìran tó ní wọ́n parun ni lọ́lá àwọn tọ́lọ́ ń kólé ayé lọ́wọ́. Àlùbáríkà àwọn ẹni Ọlọ́run, ò ní jèèyàn mọ́ tìrantìran. Bọ́ ọba bí gba ọmọ ìkan ò ní dúró sí ọ́. Pọ́nrọ̀ ọ̀pọ̀ yẹ kí DSS ó wéèsì wa ni tó o sọ yìí. Bọ́ ọba bí igba ọmọ wọn ò ní dúró sí ọ́. Bàbá tó bí ọ ò ní jèrè ẹ, ìyá tó bí ọ ò ní jèrè ẹ. Wọ́n ó fojú sunkún rẹ ni, ó fojú sunkún gbogbo ọmọ tó bí ní lágbára lọ́wọ́ Olódùmarè. Ọlọ́wọ́ lálùbáríkà àwọn ẹni Ọlọ́run, wọ́n lá gbogbo orí tí ẹ̀ ń fìyà jẹ́lẹ̀ Yorùbá bí ó ṣe rí fún ọ̀nà ẹ. Àfi tó o bá fomi wẹ̀ ní èpè tí mo ṣẹ́ yóò ní mọ́ ọ. Àfi tó o bá mu omi lọ pè tí mo ṣẹ́ ní òní kàn ọ́ la lágbára lọ́wọ́ Ọlọ́run. Àfi tó o bá pátá tí o bá fẹ́ sí ọ ní fi sẹ́sẹ́ndì àbí kí ló pókó ara rẹ. Àfi tí nǹkan tí mo sọ yìí tátẹ́gùn ọ̀bá fẹ́ sí ọ nígbésí ayé rí òní rí rúdurùdu. Gbogbo ọmọ tó bí pátápátá wọn ò fi ọ sáyé lọ ni, aya rí ó fi ọ sáyé lọ ni. Gbogbo tó tara rẹ jáde ìbànújẹ́ ni ó jẹ́. Lọ́lá àbànújẹ́ ọjọ́ July 1st, 2021 tá a rí lágbára lọ́wọ́ Ọlọ́run, ìbànújẹ́ náà ò ní tánù ràn rẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n láwọn tọ́lọ́ ń sílé kólé ayé lé lọ́wọ́, wọ́n láwọn màláíkà tí ń ṣílẹ̀kùn ọjọ́ òní. Bó o ṣe ló yẹ ká pa wá dànù, Ọlọ́run ó wàá ṣe ẹran gbogbo ìran rẹ, Ọlọ́run ó ṣe lẹ́ran Ògún, wọ́n wàá dẹni àwátì, wọ́n dẹni ànù lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ègún tí ń bẹ́nu Bíbélì kó máa jẹ́ tiẹ̀, gbogbo ègún tí ń bẹ́nu Kùránì kó máa gbẹ́ tiẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Èṣù oníbì kankan tí èsè ibùgbé mọ́júlé rẹ lọ. Ìwọ lórí burúkú yìí, ẹ jẹ́ máa bọ́rọ̀ mi bọ̀. Now, ara àwọn ọmọ àlè dá ń sọ nìyẹn. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe báyìí, ẹ jẹ́ àwọn tó fẹ́ ṣe náà. Ìyẹn lórí ọ̀rọ̀ Máyégún. Èmi ò lórí platform mi, gbogbo ẹ̀yin èèyàn ẹ kàn sí Máyégún, ẹ bèrè lọ́wọ́ Máyégún ìlànà wo ló fẹ́ gbà ṣe, ẹ support wọn. Mo fọlọ́dùmarè bẹ̀yìn, mo fọlọ́dùmarè mo fi bẹ̀yìn. Ọba Adéyẹmọ ó dé bá wa láyọ̀ àtàlàáfíà. Gbogbo ẹni bá ní Sunday òní dé ni òní dé bá lé. Ìsọkùnrin ni, ìsọbìnrin ni, lọ́ba lọ́mọ Adéyẹmọ òní dé, ọmọ Adéyẹmọ òní dé bá wọn tìrantìran. Àlùbáríkà àwọn tọ́lọ̀ ń kólé ayé lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó rí, itọ́ kì í balẹ̀ kó padà sẹ́nu mọ́. Lórí ọ̀rọ̀ àṣírí, lórí ọ̀rọ̀ àṣírí tẹ́yìn ọmọ Yorùbá tí mo fẹ́ kẹ́ ẹ mú dání. Àṣírí àkọ́kọ́, àṣírí àkọ́kọ́ ó ní appeal tí Àtíkù tó gbére ilé ẹjọ́, tó sọ fún ilé ẹjọ́ wípé ìkéde Muhammadu Buhari ní year 2014 tí a fi béèrè ìwé ẹ̀rí lọ́wọ́ Buhari, tí Buhari fi sọ pé gbogbo ìwé ẹ̀rí òun ní ń bẹ lọ́wọ́ ìjọba ológun, tó fi ní pé military board kan wà, pé kábò ń bi ààrẹ, kò sí ti ń jẹ́ military board ní orílẹ̀-èdè wọn ní Nàìjíríà. Wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ náà. Ẹjọ́ náà ti ń tẹ̀síwájú, wọ́n ti bẹ̀rẹ̀ báyìí. Agbẹjọ́rò Buhari ó wá ń sọ fún adájọ́ wípé Yọ kí ó má yọ, kó má yọ Buhari kúrò lórí oyè. Ẹ máa wá gbọ́ mi. Kí ló dé tí agbẹjọ́rò yẹn fi sáré ronú lọ sí pé wọ́n yọ Buhari kúrò lórí oyè? Ìgbà tá a sì wà nínú àhámọ́, lọ́mọ kan tó jẹ́ Haúsá ni wọ́n ló ti sọ fún wa pé ká máa wò ó, Àtíkù ó padà sí ààrẹ, àmọ́ ìlànà tÁtíkù ó gbà sí ààrẹ rèé o. Ó ní wọ́n padà nílé ẹjọ́, wọ́n gbé ìjọba fún Àtíkù tó bá kú gẹ́ngẹ́tò tí Buhari ó padà tí ó parí sáà rẹ̀. Ṣé ẹ sì mọ̀ wípé tí wọ́n bá gbéjọba fún Buhari, Àtíkù ní gẹ́ngẹ́tò tí Buhari fẹ́ parí sáà, kò ní sí orí ọ̀fẹ́ fún election kó wáyé mọ́ ní 2023? Pé kò ní sí orí ọ̀fẹ́, àti Yíbò fẹ́ du ààrẹ o, àti Yorùbá fẹ́ sàárẹ o, kò ní sí orí ọ̀fẹ́ mọ́, torí wípé kí ni Àtíkù náà dúró dúró wípé òun ó kọ́kọ́ lu ọdún 4 nígbà tí ilé ẹjọ́ ti lè sọ pé òun ló yẹ ká búra fún gẹ́gẹ́ bí ààrẹ. Ṣètìrì báwọn ìgbésẹ̀ àkọ́kọ́ tá fẹ́ lò nìyẹn. Ẹ dẹ̀ wo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lénìí. Ẹ wo nǹkan lónìí olónìí yìí, wọ́n wà ní ẹjọ́. Ẹ̀kọ́ tí ń fojú mímu hàn. Ìntẹ́ni ń sọ fún wa nínú àhámọ́, ó ti ń rí bẹ́ẹ̀. Ọmọ Yorùbá sáwáyé á sùn. Ẹ̀yin bàbá wa ẹ fẹ́ ṣe ààrẹ sí ọ̀ kẹlẹ̀bẹ̀ ojú ń tì í. Ọ̀nà tá a gbà fẹ́ ṣẹ́gi mọ́ yín lẹ́yìn ó ń lẹ̀ ń wò yẹn o. Àwa ti ní lọ́wọ́, àmọ́ kó má bàa jẹ́ ìròyìn òfegè, kó má bàa jẹ́ information tó ń jáde láì ní ẹ̀rí máa jẹ́ mi rìnṣó ńlójú adákẹ́. Wọ́n ti wá ń ṣiṣẹ́ ẹ̀tọ́ báyìí. Ilé ẹjọ́ ti bẹ̀rẹ̀. Tí ilé ẹjọ́ bá sì padà sọ wípé ìkéde Buhari ní 2014 pé òun ní ìwé ẹ̀rí pé ń bẹ lọ́wọ́ àjọ ọmọ ológun, tí ilé ẹjọ́ bá sọ wípé Buhari jẹ̀bi rẹ̀, ilé ẹjọ́ wàá sọ fún wa pé ẹni tó ṣe tó ní ìbò sì kejì nínú ìbò 2019 kan lọ rèé búra fún gẹ́gẹ́ bí ààrẹ. Ta ló rí ìbò sì kejì? Àtíkù Abubakar. Kí làtíkù Abubakar? Fúlàní. Kí ni Buhari? Fúlàní. Kí làwọn tó padà sí oko Fúlàní. Ọlọ́gbọ́n ló lè yé, olóye ló lè mọ̀ ọ́. Ète tí ó ń sílẹ̀ ilẹ̀ ń wò yẹn o. Ẹ̀yin bàbá wa, ọbẹ̀tà kẹ́ ẹ tètè pàrònú yín àti ọ̀dọ̀fin. Kẹ́ ẹ tètè máa rí ní tí ń ṣẹlẹ̀ báyìí kó tó pẹ́. Ẹ gbọ́ mi. Tí ilé ẹjọ́ bá dá Buhari ní ẹ̀bi wípé n tó kéde ní 2014 òfegè ni, a jẹ́ wípé ẹni tó jẹ́ igbákejì tó ní ìbòsì kejì ni wọ́n búra fún, tí í ṣe Àtíkù Abubakar, ni wọ́n ní wípé kó lọ rèé ṣe ààrẹ. Òun náà tún wá mú padà pé òun ó lo ọdún 4, lẹ́yìn tó túmọ̀ sí pé 2023 council. Ẹgbẹ́ bàbá wa ṣe fíìmù lọ, wọ́n ṣe fíìmù lọ.
Tó túmọ̀ sí wípé 2023 yẹn kò sí ti ń jẹ́ ìbò, torí wípé Àtíkù yóò dúró dúró pé òun fẹ́ lo ọdún 4. Fún Àtíkù ládẹ̀ tí lo ọdún 4, ó di 2026. 2026 ní ìbò ààrẹ mi ò tó tó wáyé. Tí ìbò ààrẹ bá tó wá fẹ́ wáyé, Àtíkù Abubakar ó tó wá dúró dúró pé òun náà fẹ́ ṣe second term. Àtíkù ó dúró pé òun náà fẹ́ ṣe second term. Ó wá di wípé 2030 nìbò mi ò tó tó wáyé. Ní kẹ́lẹ́ 2030 ní ìbò míì ni ó tó tó wáyé. Ṣé ẹ̀yà máa yẹ ìlànà ní ẹ̀ dìbò, ẹ̀ ṣe kankan, ẹ̀ ṣàwo kan, ẹ má mà tanra yín. Ẹ má ṣe kíni, ẹ má tanra yín o. Ọ̀rọ̀ náà ti di gbọ́ ohùn Olúwa. Ẹ jẹ́ gbọ́ ohùn tí ń jáde láti ẹnu Àdìsá ọmọ Aládìkún. Ẹ má jà tó padà sóko ẹrú. Sẹ́rí wípé wọ́n hà ti fíìmù fún wa ni. Wọ́n ń ṣe fíìmù, wọ́n ń kọ script. Wọ́n ń ṣe fíìmù, wọ́n act. Àbí 2022 láwa yìí. Wọ́n wá gbé ìjọba ní gẹ́ngẹ́tò. Wọ́n gbé lé Àtíkù lọ́wọ́. Constitution wọn tó ń lò, dandan ni k'Àtíkù ó lo ọdún 4. Ọdún 4 Àtíkù láti 2022 yóò parí ní 2026. Tó bá parí ní 2026, Àtíkù ọ̀wà lòun fẹ́ ṣe second term. Second term wọ́n wà á parí ní 2030. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, wọ́n máa ń sọ fún wa pé àwọn jẹ́ Bantu rule. Bantu rule. Tẹ́ ẹ̀ bá tó wá, ẹjẹ́ ń tó wá mú yín lọ báyìí. Ṣé ẹ mọ̀ wípé wọ́n ti ń pariwo ní ìsìn pé kí Yẹmí Ọ̀ṣínbàjò kó wá jáde fún president? Tí Yẹmí Ọ̀ṣínbàjò bá jáde fún president, àwọn fẹ́ gbárùkù tì í. Plan míì wọn tó nìyẹn o. Wọ́n á fún ní Fúlàní gẹ́gẹ́ bí igbákejì. Kété tí Ọ̀ṣínbàjò bá wọlé, wọ́n yẹ Ọ̀ṣínbàjò ní sáà, igbákejì ó di ààrẹ. Ẹ gbọ́ mi yé? Igbákejì ó di kíni? Yóò di ààrẹ. Ó jẹ́ pílànì àkọ́kọ́. Pílànì ẹlẹ́ẹ̀kejì rèé o. Inú àhámọ́ tá a wà, Ọlọ́run tó fi pílànì ẹlẹ́ẹ̀kejì wọn hàn wá. Tó bá kù bí oṣù 6, ìyẹn tí pílànì àkọ́kọ́ option A tí ò bá ṣiṣẹ́, ìyẹn ní tàtíkù tí ò bá ṣiṣẹ́, option A, wọ́n á wá go for option B. Option B ni pé wọ́n ó ṣe bí ìgbà tá bá di coup. Tó bá kù.
Oṣù 6 tí ìjọba wọn tẹnubodò, wọ́n ní kùpù wáyé, àwọn ọmọ ológun ó gbàjọba. Tá ọmọ ológun bá ti gbàjọba, àwọn ọmọ ológun ó sọ pé àwọn èṣe tápà fẹ́ dìbò, ká tiẹ̀ kọ́kọ́ fún àwọn ní bí ọdún 2 káà fi wo sàkúnlẹ̀ náà. Ọdún 2 tí wọ́n fi wo sàkúnlẹ̀, tó bá dàsìkò òdìbò, wọ́n á wá sọ fún wa wípé ọ̀rọ̀ pé ìjọba ń lọ sí ilẹ̀ Ìgbò àbí ń lọ ilẹ̀ Yorùbá kò lè ṣẹlẹ̀ mọ́, àfi ká tó tó mú. Títúmú tí wọ́n tó wá ní àtúmú, ṣé ẹ mọ̀ pé ẹ pọ̀ jù wá lọ? Àwọn náà gbégbá rẹ, wọ́n tó padà sórí ipò. Ẹ̀yin bàbá wa, how market bó o wá ní. Wọ́n lọ ìlànà ilé ẹjọ́ láti gba ìjọba fún Àtíkù Abubakar. Tíyà ò bá wá wọ́ọ̀kì, wọ́n wàá lo ìlànà ìdìtẹ̀gbà ìjọba, ìsòpàǹpá gbàjọba tẹ́lẹ̀ èbó ń pè ní coup. Àwọn ológun ó gbàjọba, àwọn ológun ó wà á ní ká fáwọn lásìkò díẹ̀ pétò òdìbò ọba tiẹ̀ wá wáyé. Àsìkò tí ètò òdìbò ọba wá wáyé, wọ́n ní ká tún tún mú. Ṣé ẹ rí báwọn? Ṣé ẹ ti rí báwọn? Ṣé ẹ ti bí ó ṣe rí gẹ́lẹ́ nù? Ẹ jọ̀ọ́, èmi náà mọ̀ pé pẹ̀lú àṣírí ẹ̀mí mi ò dè, tọ́lá mọ̀ pé a ti gẹ̀ẹ́tì àwọn tán. Ẹ máa ṣàdúrà. Ṣètìrí kan ti ń sọ pé wọn à ní pẹ́ wèsì ọ̀tá mi. Ẹ máa bá ṣàdúrà kọ́wọ́ ọ̀tá ó mọ́ tẹ̀ mí. Tó bá kú last drop lára mi, màá sì máa pariwo Yorùbá Nation ni. Níwọ̀n bá àgbà tọ́lọ́run ọba ti fi mí fún ọ̀tá mú, tọ́lọ́run ọba ti fi mí fún ọ̀tá yọ̀, màá bá pariwo Yorùbá Nation ni. Mo sì nígbàgbọ́ pé ọba tó ní mí, tó dá mi, tó mọ tí màá jẹ́, tó mọ̀ tí tẹ́ rán mi wá sáyé, tó mọ̀ pé ìyà ń jẹ̀ràn mi, tó mọ̀ pé ìran mi ń dààmú, tó mọ̀ pé ìran mi wà nínú ìfòòró, kò ní jẹ́ ká rí ẹ̀mí mi gbà. Àtẹ̀mí gbogbo ọmọ Yorùbá pátápátá. Ìṣọ̀kan Oòduà TV. Mo ti ń gba strange call tẹ́lẹ̀ náà. Wọ́n dẹ̀ ti ń send message. Wọ́n ti ń confirm ẹ̀ lórí platform. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní gbà fún yín. Orí gbogbo ọmọ Yorùbá tí ń jẹ̀yà ò ní jẹ́ láṣeyọrí. Orí gbogbo ọmọ Yorùbá tẹ́ kó sínú ìdààmú kò ní jẹ́ kí ẹrọ ń jẹ́lẹ̀ ká fi sẹ́kù di ọmọ tẹ́ ẹ bá bí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, á gba Yorùbá Nation. Àsíá Yorùbá Nation yóò fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́. Àsíá Yorùbá Nation yóò fẹ́ l'Amẹ́ríkà, yóò fẹ́ ní Germany, yóò fẹ́ ní France, yóò fẹ́ káàkiri gbogbo àgbáláyé. Àwọn plan tán ní nìyẹn o. Kẹkùlé ọgbọ́n kó sọ fún toko, Kádà ọ́ gbọ́kọ́lọ́ rèé rò fóòyẹ̀. Àfi ká sa gbogbo agbára wa láti yọ ọmọ Adéyẹmọ kúrò nínú ibi tó wà. Wọ́n ní plan náà fọmọ Adéyẹmọ. Ìmọ̀tún ìmọ̀jọ, ìmọ̀ ẹni ò kí ń dalẹ̀, ìmọ̀ yín ò ní dalẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ tí ń pète pèrò lórí ọba Adéyẹmọ wípé ẹ palẹ́nu mọ́ dídí 2023 ní Ọlọ́run ò ní fún yín ṣe. Gbogbo bẹ́ẹ̀ tí ń pète pèrò láti máa gba ẹ̀mí àwa ọmọ Yorùbá, èyí tẹ́ ẹ gbà ti tó, Ọlọ́run ò ní fún yín ṣe mọ́. Agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má dákẹ́ àdúrà lórí wa o, torí pé ẹ̀mí mi wà nínú ewu. Àmọ́ èmi nígbàgbọ́ wípé ntọ́ yẹ kí n fi kín, tọ́lọ́ ń fẹ́ kí n fi kín, mo ti fi kín ọ̀rọ̀ Yorùbá Nation. Mo ti ní ìyá lọ́run, mo ní bàbá lọ́run. Ààbò Ọlọ́run kọ́lọ́jọ́ dájú lórí mi. Tó bá kù sẹ́jú kan tí màá dalẹ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ lè dalẹ̀ Yorùbá láéláé. Ìsìn ní dalẹ̀ olóyè Sunday Ìgbòho fún sẹ́jú kan. Torí wípé kí ni ọmọ Adéyẹmọ ló sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́. Òun ló jẹ́ àmọ̀ wípé a ti wà lójú oorun tipẹ́. Ìṣẹ̀dá ọmọ Adéyẹmọ ò ní fọmọ Adéyẹmọ fọ́tàmú. Ọ̀tá ò ní yọ ọ́. Ọmọ Adéyẹmọ gan ló yẹ á máa pè ní ọ̀tá ọ̀báyọ̀mí, àmọ́ lọ́run ọ̀jẹ́. Kálá ti gbẹ̀mí rẹ̀ ní July 1st. Àbá ti ṣe húhù, àbá ti dákẹ́. Àmọ́ báyìí, ẹ jẹ́ á sa gbogbo agbára láti mú ọmọ Adéyẹmọ kúrò nínú ibi tó wà. Àwọn ìlànà tá a ní tí wọ́n fẹ́ lò ní mo ti sọ yìí. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ sì dákẹ́. Ẹ̀ ń wòran. Ẹ̀yin ládéládé, ẹ má mà wòran. Ẹ̀yin lóyè lóyè, ẹ mà jí gìrì. Ẹ̀tàn ló wà nídìí 2023. Ẹ̀tàn ló wà ní ìdí 2023. Gbogbo ibikíbi báyìí ni ò ti sépo nílẹ̀ Yorùbá. Kò sí epo bẹntiró nílẹ̀ Yorùbá. Gbogbo ilé epo láti gbé tìpa báyìí. Ẹ má mà wòran. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin tá ń pe Ọlọ́run tọ́lọ́run sì ń dáhùn. Ẹ̀yin ṣéwù ńlẹ̀ Yorùbá, ẹ̀yin àfáà, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ̀yin babaláwo, ẹ̀yin ìyá Ọ̀ṣun, ẹ̀yin Ṣàngó, gbogbo yín pátápátá, ẹ̀yin àyìnrín ẹ̀dá, ẹ má mà wòran. Àràbà tó ra mú, odò máa ń gbárèrè, pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn, onílé ò fura, olè mà kó nílé. Yorùbá bẹ́ẹ̀ bá fura, omi ọmọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Bí nǹkan kan bá mà sọmọ Adéyẹmọ, ilẹ̀ Yorùbá mà ti tán. Ọmọ Adéyẹmọ nìkan mà ní mẹ̀sáyà tá a ní lọ́wọ́lọ́wọ́ yìí. Bí nǹkan bá sọmọ Adéyẹmọ, ṣàgbá fọ́nù o. Ajẹ́pẹ́ wúrà sọnù, ajẹ́pẹ́ ìjì ti jà, ó sì domi inú àgbọn nùnú. Kó má bàa wá ṣẹlẹ̀.
Àbí ká ṣe kí ni? Ká sa gbogbo agbára wa láti mú ọmọ Adéyẹmọ kúrò nínú àhámọ́. Ilé mi fi bá ọ̀rọ̀ tí Máyégún Dárì tó sọ ni mo ṣe bá lọ. Gbogbo nǹkan tó bá ti lè mú ọmọ Adéyẹmọ kúrò nínú àhámọ́, ilé mi dúró fún o. Mi ní kọ̀yìn sí gbogbo ìlànà kílànà tá a bá lè lò, tá a bá lè gbà láti mú ọmọ Adéyẹmọ kúrò nínú àhámọ́. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. Ẹ má gbàgbé bí mo ṣe sọ, ẹ máa ṣàánú wa, tọ́rọ́kọ́bọ̀ ẹ máa fi ràn wá lọ́wọ́. Ẹ ṣe kí ni? Ẹ dákun, mò ń bẹ̀ yín ni. Tọ́rọ́ kọ́bọ̀ ẹ máa fi ràn wá lọ́wọ́. Nǹkan kan a lè sọ ni, a wà nù fìtínà, a lè wí ni. Ẹ ṣàánú wa, ẹ máa kún wa lọ́wọ́. Ntẹ́ ẹ bá fún wa, làwa náà fi ń ṣe kíni, la fi ń gbọ́ bùkátà náà lórí kó lè dáa. Ẹ ràn wá lọ́wọ́. Kò sí ń tẹ́ ẹ fún wa tó kéré, kò sì sí ń tẹ́ ẹ fún wa tó pọ̀ jù. Kódà bẹ́ẹ̀ fẹ́ bomi mọ́tò, máa gbà á kí n máa ró ń fẹsẹ̀ rìn, máa gbà á o. Bẹ́ẹ̀ bá ní mọ́tò tó bá ṣe pé ńlẹ̀ fẹ́ bùn mi, máa gbà á. Ẹ dákun, àká nọ́mbà wa ń bẹ̀ ń bẹ̀, ẹ máa ràn wá lọ́wọ́. Ẹ dákun, mo fọlọ́dùmarè bẹ̀ wá, ẹ jọ̀ọ́. Ẹ sì máa bá wa subscribe sórí YouTube, Ìṣọ̀kan Ọmọ Oòduà Media on YouTube, Ìṣọ̀kan Ọmọ Oòduà Media on YouTube. Tó bá di pọ́lọ́ ń gbà fáwa náà lórí YouTube, àní máa polongo pé ẹ ràn wá lọ́wọ́ mọ́. Ajẹ́pàwa náà máa dúró sórí YouTube pé Ọlọ́run gbàdúrà wa. Àmọ́ ńgbà tí àti míìtì tí YouTube fẹ́, ẹ máa ràn wá lọ́wọ́. Ẹ má gbàgbé àwọn àṣírí tá a sọ̀rọ̀ nípa ẹ̀. Àtíkù Abubakar ń bọ̀, Àtíkù ń bọ̀ o. Ilé ẹjọ́ ò gbé ìjọba fún Àtíkù. Ó náà sì dúró dúró pé òun ó lo sáà ń pé, léyìí tó túmọ̀ sí pé ó ti yẹ 2030 kí bò ààrẹ tó lè wálé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìlànà ẹlẹ́ẹ̀kejì, ó ní ìsopàǹpá gba ìjọba tá a mọ̀ sí coup, òun ni wọ́n tún fẹ́ lò ó. Ẹ̀yin bàbá wa, kẹ́ ẹ tó fowó ṣòfò jìnnà, ẹ tètè sẹ́rí padà, ẹ kún àwọn ọmọ yín lọ́wọ́ kí a gba òmìnira. Òmìnira wa òun ló ṣe kókó, òmìnira wa òun ló ṣe pàtàkì. Bá a bá gba òmìnira, tá a bá kà yín kún ẹni tó tọ́ láti ṣe ààrẹ, ẹ ṣe ààrẹ ń bẹ. Bọ́lọ́bálẹ̀ ṣe ààrẹ lábẹ́ Yorùbá Nation, ẹ ṣe é. Bá a bá yẹ̀ yín wò. Àmọ́ inú ọdún tá a wà yìí, ó ṣeé ṣe kí Àtíkù Abubakar kó di ààrẹ o. Ó ṣeé ṣe kí Àtíkù Abubakar kó gbọ̀pá àṣẹ. Àkètò Mayegun Diary, Ẹ bá wa ṣe kíni? Ẹ bá wa pè wọ́n, kẹ́ ẹ sì dá sí i, kẹ́ ẹ dá sí i, kí ẹ dá sí i dáadáa, kí nǹkan fẹ́ ṣe kó bàa lè wá sí àṣeyọrí. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ká bẹ̀rẹ̀ sí ní ṣe ìyìn rere, kí ẹ bá wa fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sílẹ̀. Ẹ jẹ́ sọ di evangelism lórí gbogbo social media wa, lórí TikTok, lórí Instagram, lórí Twitter, pé ká fọlóyè Sunday Ìgbòho lẹ̀. He is not a political prisoner. Kì í ṣẹlẹ́wọ̀n olóṣèlú. Ajá fún ìran rẹ̀ ni, ajá fún òmìnira ni. 0809036371643. Ẹ jẹ́ jọ sáré sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5. 09036371643, 09036371643. WhatsApp call nìkan láàrin ìṣẹ́jú 5. Ẹ ṣàdúrà fọmọ Adéyẹmọ. Ẹ̀yin ọ̀dọ́, wọ́n tó ti hàdá lé yín lọ́wọ́. Mo fọlọ́dùmarè bẹ̀ yín, mo fọlọ́n bẹ̀ yín, ẹ ronú yín wò ó, ẹ ronú yín wò ó, ẹ ronú yín lẹ́ẹ̀mejì o ká tó fún yín ládàá. 09036371643. Ẹ má gbàgbé, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ̀yin là ń jẹ àlẹ́ lòmíì, ẹ ràn wá lọ́wọ́. Ká ẹ dẹ̀ rí dájú wípé ẹ get in touch pẹ̀lú Máyégún, ẹ get in touch pẹ̀lú Máyégún lórí ìlànà tó fẹ́ lò láti rí ní tí ẹ fẹ́ ṣe ṣe. Ẹ dákun, mo fọlọ́dùmarè bẹ̀ yín. Mo dẹ̀ ń bẹ̀ gbogbo àwọn agitators yòókù náà, mo fọlọ́n bẹ̀ wá. Tá a bá fẹ́ lọ́wọ́ sí i, ẹ má jẹ́ á bu ẹnu àtẹ́lù. Mo fọlọ́n bẹ̀ wá ni, ẹ jẹ́ á ṣiṣẹ́ nínú ìfẹ́ ohun ìṣọ̀kan. Tó bá yẹ pé ìlànà tá ń gbé gbà ò tẹ́ wa lọ́rùn, ó bá ìbá dára ká má sọ̀rọ̀ ní orí ẹ̀ ju pé ká wá bu ẹnu àtẹ́lù lọ. Àwọn ọ̀tá ó máa yọ̀ wá, wọn á ní ṣé kò tán, wọn àtó gbọ́ra wọn yé. Àdẹ̀fẹ́ kírú èyí ó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ á rí i pé ìṣọ̀kan la wà, ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan. Mo fọlọ́dùmarè bẹ̀ yín, ẹ kún mi lọ́wọ́, ẹ kún mi lọ́wọ́, ẹ kún mi lọ́wọ́. Orílẹ̀-èdè tá a wà yìí, oúnjẹ dátà, oúnjẹ ọ̀pọ̀ nǹkan. 09036371643. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV, ẹ máa bá ń ṣe ẹ̀. Ọ̀rọ̀ tí mo rọra sọ lálẹ́ yìí ní ìsìn, gbà tí ó bá ìdọ̀la, ẹ ti rí lórí YouTube kẹ́lẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Àwọn èèyàn ń pè mí pawó, mi ò rówó pa. Wọ́n fi mí pawó lórí YouTube, àmọ́ mi ò rówó pa nígbà tí YouTube mi ò gbéra. Ẹ dákun, ẹ bá mi subscribe lórí YouTube mi, kẹ́ ẹ tún bá mi share ẹ̀. Ìṣọ̀kan Ọmọ Oòduà Media on YouTube. Mo fọlọ́ ń bẹ̀ yín, gbogbo agitators pátápátá ni mò ń bẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́ sí ní tí Máyégún wí, Máyégún náà ń yan, ó sọ, ó sì yànnà náà. Wọ́n ní àwọn èèyàn tóun, pé àwọn èèyàn tòun, àmọ́ pẹ̀lú bá ṣe sọ, kì í ṣe nǹkan tí ò yẹ ká má gbárùkù tì. Ní tí gbogbo wa gbọ́dọ̀ gbárùkù tì ní tó bá ṣe pé lóòótọ́ la fẹ́ràn ọmọ Adéyẹmọ. Ìṣọ̀kan Oòduà TV. Ẹ̀ ló, ẹ kálẹ́ o.
Hello, ẹ káàsán o. Ihun tẹ́ sọ yẹn, ó mà ti jáde lórí newspaper.
Yes, ma.
Wọ́n ní kóòtù adjourn case àti Abubakar Atiku àti Buhari. Ó wà lórí newspaper, mo ti rí lórí newspaper.
Ah, àṣírí tá a ti ní lọ látìgbà tá a ti wà nú àhámọ́ ni.
Tiẹ̀ tí wà ń ta sẹ́ẹ̀, newspaper ti sọ wọ́n ní kóòtù adjourn case Àtìkú, Abubakar Àtìkú àti Buhari lórí election result.
Bẹ́ẹ̀ni, wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́, Wọ́n ti bẹ̀rẹ̀.
Wọ́n náà adjourn síjọ́.
Wọ́n ti bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ kan tèmi tiẹ̀ sọ, a máa dá owó tí Máyégún yẹn kò síṣẹ́ rí lamẹ́ríkà. Amẹ́ríkà believe pé tó bá lọ sọ́dọ̀ irú èmi sì ti bá sọ́dọ̀ doctor tí ò bá tẹ́ mi lọ́rùn, mo ní right àti lọ sọ́dọ̀ doctor mẹ́ta kí n tún lọ gba second opinion. Ìyẹn ò wà against àwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ fún olóyè Sunday Igboho sí. Ìyẹn ò mean anything. Ìyẹn ò dẹ̀ mean pé ta náà máa gbé bọ̀ ó máa ta àsọ́kà tó bá tí international court bá ti fọwọ́ sí pé kó gbé Sunday Igboho lọ́lé, wọn ò lè gbé lọ́lé because Yorùbá Nàìjíríà ò file nǹkan against ẹ̀. Tí àbá lè tètè gbẹ́ sí, Nàìjíríà máa wò ó sì pé ó tún ti mú dání fáwọn, wọn wá lè máa bẹ̀rẹ̀ sí ní file nǹkan tó jẹ́ kó file. That is why tó yẹ pé aláti play game wa kó smart. A lè sọ pé a ti dé dead end. Tá a bá sọ pé a dé dead end, ìkà ní gbogbo wa. So we have to continue fighting, just like báwọn lọ́ọ̀yà Kánú ṣe ń ṣe, bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe.
Oríṣiríṣi ẹjọ́ ló ń pè fún Kánú náà in different courts.
Ṣẹ́rí yà ṣẹ́rí normally náà, tó bá sí pé Republic of Benin wọ́n wà lọ́lẹ́sìn ni, ó jẹ́ kó fi Sunday Igboho lẹ̀ kó máa wá sí kóòtù wá ṣe case ẹ̀. Nígbà tó dẹ̀ kọ síbẹ̀ bá wò ó nǹkan kan against ẹ̀, ó jẹ́ kó bá tẹ̀jẹ́ pé wọ́n máa fi sínú ibì kan, wọ́n á máa monitor ẹ̀. And reason tẹ́ ti pé ẹ̀rí case èèyàn, why are you holding him? Ọwọ́ Ọlọ́run àbọ̀ nínú ẹ̀. Èmi dẹ̀ ń rí i pé ẹni mo máa tẹnu, èmi dẹ̀ ń rí i pé Dangote yẹn náwó nínú ohun tó ń ṣẹlẹ̀. Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí sì tí company kan bẹ̀rẹ̀ sí ní ṣe mọ́tò ní ìlú Ìgbò, tí gómìnà Anambra wá sọ pé òun máa ra mọ́tò lọ́wọ́ yẹn, tọ́nà tún ṣe mọ́tò kan ní Ogun State, Dangote náà ti fẹ́ ṣe mọ́tò. Dangote fi pé òun lòun ní Nàìjà yẹn, a máa fún wọn ní Nàìjà, àmọ́ àwa Yorùbá máa bọ́nu ilé lágbọ̀rọ̀ náà.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣe, ẹ ṣe, ó dàbọ̀.